Làwa ṣe gan?
FML, FML, FML.
Ọkọ màmá, Rabi. Torí mo fẹ́ dáná ni mo ṣe jáfáfá. Ẹ ṣe mọ̀ pé yẹlé mi ògbójúlé ká o o. Ẹ dẹ̀ mọ̀ kó gidan mi ò lè dárí sá. Mi ò bá wọn gbẹ́bọ, mi ò dé ká pátá o o. Yeah, àwọn tèmi ò wojú. Torí make money ó di dandan. Yeah, ọmọ tó sùn ló gọ̀ ó gọ̀ ó gọ̀, big boy no work. Yeah, ó fẹ́ sọ kó pọ̀, work hard kó make money gan. Yeah. Kí làwa ṣe gan? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe yóye? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe gan? Ṣe báyé làwa jẹ láyé náà? Kí làwa ṣe yóye? Ṣe báyé làwa. Ọmọ tó sálẹ̀ owó ló ń wá, ọmọ tó ń cháchẹ́ owó ló ń wá, àwọn karamaja owó náà ń wá, ẹni tó ń kọrin owó ló ń wá. Ọmọ tó sálẹ̀ owó ló ń wá, ọmọ tó ń cháchẹ́ owó ló ń wá, àwọn karamata owó náà ń wá, ẹni tó ń kọrin owó ló ń wá yóò. Nobody dey for me like God on my way oh, on my way oh. Owó ló mú mi já síta, mo dọ̀mọ ayé o, mi ò súnlé o o. Money money everywhere. Ẹ pariwo kí má ga kó sanwó òye o. Ọmọ tó bá já kò lè gbélé. Every hustle I get the payday. Kí làwa ṣe gan? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe yé òye? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe gan? Ṣe báyé làwa jẹ láyé náà? Kí làwa ṣe yé òye? Ṣe báyé làwa. Ọmọ tó sálẹ̀ owó ló ń wá, ọmọ tó ń cháchẹ́ owó ló ń wá, àwọn karamaja owó náà ń wá, ẹni tó ń kọrin owó ló ń wá. Ọmọ tó sálẹ̀ owó ló ń wá, ọmọ tó ń cháchẹ́ owó ló ń wá, àwọn karamata owó náà ń wá, ẹni tó ń kọrin owó ló ń wá yóò. Kí làwa ṣe gan? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe yóye? Ṣe bówó làwa pa láyé náà? Kí làwa ṣe gan? Ṣe báyé làwa jẹ láyé náà? Kí làwa ṣe yóye? Ṣe báyé làwa jẹ láyé náà? FML music pa gan. Ṣé òróró ló wá pa láyé náà?